To me, kò sí nǹkan tó wrong láti fẹ́ tó bá jẹ́ obìnrin tí o bá fẹ́ tó dàgbà jù ẹ lọ. Then to me, kò sí nǹkan tó wrong tí wọ́n bá fẹ́, tọkùnrin bá fẹ́ ọmọdé, torí personal choices olúkálùkù yàtọ̀ síra wọn. But the only thing ni pé oríṣiríṣi ìdí ni àwọn èèyàn máa fi ń fẹ́ ẹni tó dàgbà jù wọ́n lọ. Ẹlòmíì, ọkùnrin kò fẹ́ ẹni tó kéré sí rí, is always attracted sí àwọn tó bá jù lọ. Obìnrin míì náà, she is always attracted sí àwọn tí wọ́n bá jù lọ. And statistics àti nǹkan táwọn èèyàn ṣe findings ni pé wọ́n rí i pé ìgbà míì tí àgbàlagbà bá bímọ, gbẹ̀ngbẹ́ sì, you are in your 60s, bóyá o fẹ́ ọmọ kékeré, wọ́n wá bímọ fún ẹ, àwọn ọmọ yẹn ń gbà míì wọ́n máa wà attracted sí ẹni tó jù wọ́n lọ, which I don't know if it's true or not. But a lot of times, obìnrin tó bá fẹ́ ẹni tó jù wọ́n lọ is for a purpose. A lot of times wọ́n máa láwọn love onítọ̀hún, which might be true, but a lot of times it's because of shelter or security or financial benefits, because ó máa hard fún yàn láti fẹ́ ẹni tó yẹ pé ó tún máa jẹ́ kí yàn lọ sílẹ̀. You want to marry somebody tó máa elevate status yàn. Bóyá èèyàn jẹ́ ẹni tó yẹ pé yàrá kan ni òun pẹ̀lú àwọn parents ẹ̀ ń gbé, tí ó dẹ̀ ní siblings wọ́n tó mẹ́rin, àwọn bíi mẹ́fà ń gbé yàrá kan. Èèyàn ò lè lọ fẹ́ ẹni tó yẹ pé kò nílé lórí. Ẹni tó lè abọ́ yàn, tó lè tọ́jú yàn financially ni wọ́n máa fẹ́ fẹ́, tó yẹ pé a máa ń rí a lot of times. Kò sí sùúrù lérè mọ́, Ọlọ́run ṣògo ni gbogbo wa ń fẹ́. And nílẹ̀ Haúsá, èèyàn kan ló ṣẹ̀ sọ fún mi pé àwọn àgbàlagbà obìnrin, wọ́n máa ń fẹ́ àwọn kékeré tó kéré sí wọn, which is not nothing to them. They don't frown upon it. And really, tí wọ́n bá really wò, what men can do, so a woman can do it better. Ayé àtijọ́ àti sìn, we tend to know a lot of àgbàlagbà, wọ́n máa ń fẹ́ àwọn ọmọdé tó yẹ pé tí àwọn pẹ̀lú ìyàwó wọn tó bá ti dàgbà, wọ́n máa pa wọ́n tì, wọ́n máa lọ fẹ́ ọmọ kékeré, which is wrong to me láti pa ẹni tí yàn jọ grow up together, àfi tó yẹ pé wọ́n ṣe àṣemáṣe. But a lot of times, greed àti you just be status, you want people to ó ṣì wà ń bẹ̀, wọ́n máa jẹ́ kí wọ́n neglect àwọn àgbàlagbà tí wọ́n fẹ́. Gbogbo àwọn tó jọ grow up, tó jẹ́ pé wọ́n jọ jìyà fowó yẹn, wọ́n á lọ gbé ọmọ kékeré míì wá tó jẹ́ pé òun ló máa jọ láyẹn, which is wrong to me. But men tend to do it in Nigeria, so women are doing it now. Àwọn náà ń fẹ́ ọmọ kékeré. Tọkọ wọn bá fi wọ́n sílẹ̀ ńgbà míì, ẹlòmíì kò ní fẹ́ anybody o, ó máa jókòó sínú ilé ni o, ó máa ronú. But wise women nowadays will go out and befriend whoever they want to befriend, whoever they like. It might be older and it might be younger, wọ́n máa fẹ́ because ọkùnrin ń ṣe and why tí obìnrin ò ṣe. But the only thing tí èmi ò kàn like ni tí ọmọdé bá fẹ́ àgbàlagbà, èèyàn gbọ́dọ̀ sun àsùnpara. You have to shine your eyes, because especially tí ọkùnrin yẹn bá ju ẹ lọ gan, you have to secure your future. Don't get carried away with afẹ́ ayé ń sìn, gbogbo ẹ̀ ń ṣe yọ̀tọ̀ mi, ó ń yọ̀tọ̀ mi. What about if the man die now? Situation wo ni wọ́n máa wà? Situation wo làwọn ọmọ ẹ máa wà? Ṣó secure future ẹ pẹ̀lú ọkùnrin yẹn? Kì í ṣe pé torí gbogbo ẹ̀ ti ń dùn. Ọmọ kékeré náà máa ń kú o, Ọlọ́run má jẹ́ ká rógun àtẹ̀yìnkú. But if you go marry to somebody tó jẹ́ pé ó fi 20, 30, 40 years ju ẹ lọ, and you know the reason why you married that person, a lot of times it's not because of love, kí wọ́n má tanra èèyàn jẹ, it's because of security. And if you know that you marry that person because of security, you might grow up to love that person tó bá tọ́jú ẹ̀ dáadáa. But you need to shine your eyes too and secure your future with that person. Ṣé ó ní trust fund fún àwọn ọmọ ẹ̀? Ṣe ní ṣé ẹ jọ ní life insurance? Does he have life insurance? Tẹ́kùn tí wọ́n bá ṣẹlẹ̀, ẹ máa gbẹ́ máa fi tọ́jú àwọn ọmọ tẹjọ, àwọn ọmọ kéékèèké tẹjọ bí fúnra yín. Ṣé o ní business tó ń ṣe? Are you housewife? Because there's nothing wrong kí èèyàn fẹ́ àgbàlagbà, but it's wrong kó fẹ́ àgbàlagbà kó wá sùn para.
Kó má secure future ẹ̀. Kì í ṣe pé kó gba nǹkan tí kì í ṣe tiẹ̀ o, ọ̀ kò léèyàn kúrò kan níbi ẹrù ẹ̀, o kò máa ṣèkà o. Nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn o, but just secure your future, because wọ́n tó fàgbé àlàgbà, ó ti mọ̀ pé ikú lè dé ní òjijì. We have seen a lot of successful women tó yẹ pọ́n sì ké nígbà tó fọkàn, bíi this socialite in Nigeria. She got married when she was 21. Ọkọ ẹ̀, she is like 59 now. The man is in 80s. Òun fúnra ẹ̀ náà ti dàgbà. They been married, wọ́n bí àwọn ọmọ fúnra wọn, and gbà tán interview ẹ̀, she's doing a lot of things to help the man to progress, business wise ni o, health wise ni o. She's really taking care of the man. Kò sùn àsùnpara. She even introduced her kids to the business. She's enjoying the wealth of the man now, but kò sùn àsùnpara. Ó ń take care of future rẹ̀ náà. Ó dẹ̀ introduce àwọn ọmọ yẹn sí business, so they know everything about the man's business. So nǹkan tá à ń sọ nìyẹn, kí nǹkan máa wà carried away pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ sí wẹ́ pé yọ̀tọ̀ mi yọ̀tọ̀ mi, tó yẹ pé olúwa lọ sun àsùnpara, tó yẹ pé olúwa ò ní lè secure future àwọn ọmọ tó bí fún onítọ̀hún yẹn, á wá kú tán, ẹ̀ á máa sunkún egbére kiri. No, we have to wake up from our slumber. Ìwọ tó bá fẹ́ àgbàlagbà, take care of yourself, take care of your future, take care of your kids' future. There's nothing wrong tí wọ́n bá fẹ́ àgbàlagbà. You know your reason tó fi fẹ́ àgbàlagbà. Èèyàn ò lè condemn anybody, but secure your future and má lọ síbẹ̀ láti sọ pé o fẹ́ lé ẹni tí wọ́n jọ tó ti jọ ṣe ìpìlẹ̀ owó yìí, o fẹ́ lé lọ. Don't be too greedy. Take care of yourself, health wise ni o, financially wise ni o. Bọ́kùnrin ẹ bá fún ẹ lówó, ẹlòmíì ọkọ ẹ fún 2 million fún pocket money, gbogbo 2 million ló máa fi ṣe fáàrí. Á kọ́kọ́ fi ìdajì ra cream náà, á fi ìdajì ra gold, party, everything. Yọ̀tọ̀ mi ni. No, you have to think about your future, because anything lè happen sí ọkùnrin yẹn, and you have to think pé tí man yẹn bá tiẹ̀ kú, kí ló fẹ́ ṣẹlẹ̀ sí ẹ? Kí ló fẹ́ ṣẹlẹ̀ sáwọn ọmọ tó bí fún wọn, tó bí fún? Because status ẹ, if you are not thinking wise now, it's going to go down terribly, because o ronú future. And anything tí anybody bá ń ṣe, whether you married ẹgbẹ́ ẹ ó kéré sí ẹ, ó ju ẹ lọ, we have to wise up and think about our future. What about if the marriage doesn't even work out? What about tó yẹ pé o tiẹ̀ fàgbàlagbà, tó yẹ pé ó tún wá lọ fọmọ kékeré tó tún wá younger sí ẹ, ó tún lọ fẹ́ lé ẹ, tó tún gbọ́ tiẹ̀ mọ́? So why you married to that man, think about your future with him, pé tí anything bá tiẹ̀ ṣẹlẹ̀ sí man yìí, báwo mo ṣe lè survive? That's the main focus, priority yẹn máa ń prioritize nǹkan tó fẹ́ ṣe láyé yìí ni. So ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ má yẹ ká sun àsun para, kí wọ́n má mọ nǹkan tó ń ṣe, kí wọ́n wà carried away torí ẹ o ti fẹ́ sìn, owó wà, wọ́n máa náwó yẹn bó ṣe wẹ̀ ẹ́. Nobody knows tomorrow. So ẹ jẹ́ ká shine eyes wa o, kí Ọlọ́run Ọba kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa o. Àní bọ́jọ́ ọlọ́jọ́ lọ o. Peace out, ire o.